Kí ló dé sọ yé?
Èmi fẹ́ kó jẹ́ yéèyé ni.
Sórí ìyàwó mi tó ń wò yẹn, kò sí àlùbáríkà kankan lára ẹ̀. Ó lè wọ pátá kan fún ọ̀sẹ̀ kan.
Ṣé o pẹ́ ti gbọ́ bó ṣe ń lọ ni? Tó o bá tiẹ̀ wá níṣẹ́ lọ́wọ́, ṣé bíi ti ṣúgà mọ́mi wá ni?
Why you doing this to yourself? Ajá ẹ̀ tún ti padà sídìí èébì ẹ̀.
Mo ní kí wá kí ẹ nílò ni o, wípé kò jáwọ́ nínú àpọ̀n tí ó yọ kó lọ gbómi lákaná.
Tí ẹnu yín bá já wáyà dé ọ̀dọ̀ ọkọ mi, bẹ́ẹ̀ ṣe já wáyà yẹn lè ṣe máa já sẹ́wọ̀n.
Ó lè gbọ́kọ̀gbọ́kọ̀ nínú ẹ̀bí aṣẹ́wó.
Já wáyà àbí kí náà kó orúkọ yín? Tí fìlà yín dàbí apẹ̀ ẹ̀tàn. Tẹ́ ẹ ṣe fún gbọ̀n bí á tẹ́ èkú ẹ̀yin.
But you have to give me time. I will let you know what's going on.
Where are you getting this from?
Mad.
Ìjọ tí mo ti délé ayé, mi ò tí ì nífẹ̀ẹ́ obìnrin kankan bíi tiẹ̀.